Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ máa ń gbọmọ Tógò lọ́mọ ọ̀dọ̀ àbí ọ̀wọ́n ọmọ Kotonu, ẹ mà máa fura, ewu mà ti wà lóko Alóńgẹ́, Alóńgẹ́ fúnra rẹ̀ ewu mà ní. Arábìnrin kan mà rèé o tó ń jẹ́ Blessing, tó sì mú gbogbo ẹrù ọ̀gá rẹ̀ àti gbogbo ẹrù ọjà àti gbogbo ẹrù ọmọ àti irun àti bàtà àtàṣọ àti gbogbo ẹrù tó wà nínú ilé, ló bá mú mọ́rúwá méjì o, ló mú wọlé ọ̀gá rẹ̀. Ó ní kí àwọn mọ́rúwá nǹkan fẹ̀yìn wọlé ni. Nígbà táwọn mọ́rúwá méjèèjì fẹ̀yìn wọlé tán, gbogbo ẹrù tó wà nínú ilé ọ̀gá rẹ̀, ìgbé àfẹ́wé o, ó kó gbogbo rẹ̀ pátá. Iná mà mórí lọ́nà Tógò. Nígbà tó mórí lọ́nà Tógò, ìní kàyéfì ńlá kan máa ṣẹlẹ̀. Ọwọ́ mà ti ba Blessing tó kó gbogbo ẹrù ọ̀gá rẹ̀. Ẹ mà wá gbọ́rọ̀ lẹ́nu Blessing. Blessing mà ti sọ̀rọ̀, ó mà fàlà sí nídìí. Ó mà ní ó ní tó fa bìkọ́ sí o, wípé tí ò bá mà nídìí, obìnrin ò mà kì í jẹ́ kúmọ́lù. Ẹ mà jẹ́ ń sọ tẹnu mi. Ẹ mà mọ nǹkan tọ́gàá mi mà ṣe tó fi wá di pé mo fi kó gbogbo ẹrù ilé rẹ̀ tí mo fẹ́ máa kó lọ sọ́nà Tógò. Ẹ mọ̀ wá gbọ́rọ̀ lẹ́nu mi. Ní Blessing náà bá tẹnu bọ̀rọ̀. Ẹ dákun, ẹ wá gbọ́rọ̀ tí Blessing sọ. Ẹ wá gbọ́ nǹkan tọ́gàá rẹ̀ sọ. Blessing máa tẹnu bọ̀rọ̀, ilẹ̀ máa kùn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà tètè wá wo fídíò ìkẹ́ balẹ̀ rí ọgbọ́n kan àbí kejì kan nínú rẹ̀ o. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ gbọ́ nǹkan tí Blessing sọ.
Blessing, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ṣe bẹ́ẹ̀ yẹn?
The woman that bring me from Togo. When I was living in Togo, the woman come and meet me. That I want to bring me.
Ọjà ẹ wọn Ìdúmọ̀tà kọ́lẹ̀ ń wò yẹn o. Gbogbo ẹrù tó wà lé wọn pátápátá, àṣẹ Blessing ti rọ kọ́kọ́rọ́ lé. Ìgbà ọ̀dọ́jọ́ Sunday táwọn ẹni ẹlẹ́ni lọ ṣọ́ọ̀ṣì, Blessing sì kí kọ́kọ́, kódà gbogbo ẹrù wọn ló kó pátápátá, kódà ó tún kó pátá wọn. Kò kú tí ò kó. Ní ìṣeré wọn fi pátá hàn mí bí náà, ẹrù kí mò ń ṣeré ni. Nígbà wọn ló kó pátá àwọn eré mọ́kọ́ pé àbí wọn kó ọ wà ní fídíò. Gbogbo ẹrù wọn pátápátápátá, ó mú kẹ̀kẹ́, ó mú kẹ̀kẹ́ márúwá méjì wọlé, ó sì kó gbogbo ẹrù wọn. Àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń struggle, mo gbọ́ tóbìnrin yẹn ní o sì mọ̀ pé single mother ni mí. Ẹ wo, ó kó macaroni, ó kó spaghetti, ó gbé noodles, gbogbo nǹkan kò kú kankan nínú ilé wọn. Ó tún kẹ́rù ọmọ wọn, ó gbé fáànù, ó gbé iPad, ó gbé aago, ó gbé láptọ̀pù, gbogbo nǹkan pátápátá ó lẹ́ ń wò wọn. Kìí ṣe Ìdúmọ̀tà gidigbonu o. Níjọ́ la inú sókè wá ọjọ́ Monday ni ìlà àwọn ará ìlà àwọn ẹni ń sunkún débì ọjọ́ Monday, láàárọ̀ Monday táǹkà kọ́ńbọ́ọ̀kì lọ́wọ́ làbá ní ó yá ẹjẹ́ kọ́ńbọ́ọ̀kì ọ̀rọ̀ rẹ̀. Lágbára Ọlọ́run bá a ṣe ń parí kọ́ńbọ́ọ̀kì náà lọ́rọ̀ rẹ̀ tún kọ́ńbọ́ọ̀kì làá kọ́ńbọ́ọ̀kì rẹ̀ wá fọ́tò rẹ̀ tí a fi kéde ńgbà náà, ńgbà wọ́n ń kéde nu tí wọ́n wá ṣàlàyé ẹ̀ tún gbé kúrò ńbẹ̀. Kéèsì ọkọ obìnrin náà ń bọ̀ lórí afẹ́fẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ rán ọmọ ọlọ́mọ ń ṣe ẹdẹ tòrutòru tẹ́yìn ń gbádùn kí Ìbàdàn kí n má sọ, ó ní má sọ, ok, ọkọ lórí tí ni má sọ. Gbogbo bẹ́ẹ̀tì, gbogbo nǹkan tẹ̀rí kan bàtà wọn ò tí ì débi pátá, gbogbo nǹkan ló kó. Kíní hair dryer nu, ó tún kórun wọn. Ẹni ó kó pátá ò ní kórun, ó tún kórun wọn, gbogbo nǹkan ló kó. Lẹ́sùn gbọmọ ọ̀dọ̀, ẹ̀yin tẹ́ ń gbọmọ ọ̀dọ̀, ẹ wá wo tí ń ṣẹlẹ̀ o kẹ́ ẹ tó gbọmọ ọ̀dọ̀, kí ló ṣẹlẹ̀? Continue, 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 continue.
Ẹ káalẹ́, Aláàjì.
Orúkọ yín mà?
Ìyá Bọ́lájí.
Ní orúkọ yín kẹ́ ẹ tó bí Bọ́lájí ẹ̀jọ́ kọ ni.
Mojísọ́lá.
Ẹjọ́ kí lẹ́lẹ́ mú wa?
Ẹjọ́ àwọn tó ń na ọmọ mi pa ni mo mú wá.
Àwọn tó na ọmọ yín pa?
Bẹ́ẹ̀ ni.
Ó ti kú?
Ó ti kú o.
Ọmọ náà wà ń bọ̀ lọ́wọ́ gbé sí?
A ti sìn ìgbà Bẹ́ẹ̀ ni.
Ẹ ti sín? Mò ń bọ̀, mò ń bọ̀. Blessing, Blessing, ọ̀gbẹ́ni sí máìkì mọ́ o.
Sir.
Bó o ní kí ló ṣẹlẹ̀? Bó o ló ti ṣe tó fi ṣe báwọn? Kí ló ṣẹlẹ̀? Ó ti á ṣe báwọn.
When I was living in Togo, I'm living with my grandma. My mother has died. So my father traveled to one village. So me, I was in market. I'm selling cream and soap. So one woman see me in market that she want to take me to That did I have friend? I say no. He now say why? I say I don't like friends because friend always cause trouble. That's why I don't want a friend. He now say that okay, if it's like that, she's coming to see me tomorrow. I say okay, no problem. When she come back, she say she's taking me to Nigeria. I say God forbid, I'm not going to Nigeria. That I don't know the place that they are calling like that boss. My grandma that tell me before that Nigeria, if you take somebody go to Nigeria, the person is not coming back again. So I don't want to go. The woman said that no, that's not answer my grandma. I say I'm not going. And I say okay, if it's like that, I will think about it, and I don't want to go. Later, she begged me that if I go, I'm going to see money. I'm not going to be selling all this thing again. I'm going to have my business. And I say, okay, my dad has traveled. How do you want me to follow you? With you down, with you not tell my family, I cannot follow you like that. You must see my people before I follow you. I don't know how come. I just see myself in Nigeria.
Wow.
And I asked her that how did I reach Nigeria? She said I shut up. I said, how shut up? If it's not I don't know police station, I will just go and report you. She said that no, that she have already tell my grandma. I said no, I do not understand you. How come? How did I reach Nigeria? Kò yé mi. She said that I calm down. That is going to send me to àwọn olówó. Mo ní pé ṣé mo sọ fún ẹ pé mo nílò owó ni? Did I tell you that I'm hungry? Nothing happened to me. He now send me to Osogbo. I go and work. All of my money, I stayed there for 3 years. She collect the money. When I come back, I say, "Mom, please, my money." She said, as in bank. I said, "Can I know where you're keeping it?" She said, no. I said, "Why?" She said, I go and come back, she will show me. She still sending me to Lagos. I go and stay there too for 2 years. She collect it. I come and stay in Ibadan for 2 years. I stay in Shagamu for 1 year.
Wow. Wait, wait, wait. 3, 2, 2.
That's 10.
Ah.
Plus Shagamu.
Making 10.
10. All of the money before I will go back to the house. She run and leave me. She run with my money. She leave only me. I do not have anybody. No one. I do not have anybody. I'm just going around. So I have one best friend. Her name is Bolu. She have already born. I now go and meet her that Bolu. The woman that bring me that's wrong with my money. And I don't know how I will go back to my place. I do not have anybody here. Where am I going to see food? And who is going to feed me? So Bolu now say, ah, she do not know anybody. And I say, okay, tó bá jẹ́ bẹ́ẹ̀, I will go and beg the person, the people that I know before, that if they have somebody, just give me the person. When they give me this mama that said I pack her things, I go and when I meet her, I tell her.
When they took me to meet Mama, that I pack her things, not that see I pack her things. So, oh yeah, reconstruct that sentence.
So I go and stay with the mom.
Reconstruct that sentence. When they take me to that human that said I pack her thing, that woman.
What? Yeah. When they take me to that woman that said I pack,
That I pack her thing.
that I pack her things. So I tell her what happened to me. The woman said that, what do you now want me to do? I said, "Mommy, please, can you help me? I want to go back to my place." You now say that she did not have money for her to send me. I said that no, I can go, but they are asking for
Signature.
yes, the police, àwọn ọlọ́pàá lè mú mi pé kíní dà. I forgot the Yes, and I said I do not have it.
Passport?
If it's I have it, I can go. I don't know how I will do self. I'll beg somebody that will return me to my father's. So that's why when they did not answer me, I stayed with them like 2 months. And I stayed with one woman for 1 month. So all of them, two of them, they will join the money and give me. They only give me 2 months money. So and I said, "Mommy, it remain 1 month money. Owó mi ò pé." The woman did not answer me. On my own mind, I said maybe it's because they did not know my anybody.
That's why they are maltreating me like that.
You said they are sending you to school.
Yes, they send me to school. I finish my school in Togo. I finish. So when I come to Nigeria, I do not know anything about something like reading. I don't know how to read English and Yoruba.
English.
I don't know. So and I say, "Mom, I want to go to Nigeria school. Can you take me?" She say yes. And I say, "Okay, Mommy, I don't want to go to primary 2. I don't want to go to primary 4. I want to start from 1 for me to know very well." And I say, "Okay, that's nice." She take me. I go school like 2 weeks. She now say that I'm not going school again. I said, "Ah, Mommy, kí ni mo ṣe?" She did not talk. That's where I said that this woman just maltreating me. You take me to school, I never know anything very well. And you are telling me that I'm not going to school again. And I pack my thing. And it's not only me that work with her that go. There are plenty that will go, that will live there. So that's where I go back. My clothes, they said I should not take my anything. That's why when I go back, I take what I want and I go.
You take what you want or you pack everything?
I pack it. It's not everything that I pack.
You pack it. You pack it. So what do you want to do with their loads, their properties that you packed out of their house? What do you want to do with it?
Nothing.
Ó kàn dájú wọn ni. How old are you now?
19.
19. How old are you when you were brought to Nigeria?
18. Eh? 18 ko.
You said you spent 10 years here working before you met.
I don't remember. I don't remember when.
Now that I ask of your age, òkòtò rẹ̀ bẹ́ẹ̀dì. It is obvious that you tell lies a lot. It is not good. Don't do that again. No. So what's your plan now? You want to go to another person's house to pack their load?
Ah, I want to go back to my town.
You pack their loads and you go to your boyfriend house. Yes or no?
It's not my boyfriend, it's our pastor child. And the pastor is a woman. Sele.
That's not the best. You know, it's not good. If not for the Agidigbo intervention by now, Ọlọ́run ló mọ tó bá ti fẹ́ ru wọn ṣe. Kí ló fẹ́ fẹ́ ru yẹn ṣe gangan náà? Ẹ́ o ní dẹ̀. O kàn dájú wọn ni.
I I don't know. I'm looking for money for me to go back to my place.
Okay, you want to sell it and get the money to go back to your place.
Because I don't know how to beg.
So how will you go to your village now?
I don't know.
You don't know. Padà ọ̀dọ̀ boyfriend ẹ̀ kọ́ lọ gbóyún.
Eh?
Ọ̀dọ̀ ọmọ Nàìjíríà ń tiẹ̀ nù. Èyí ló pin ìròyìn náà. Wọ́n sì bẹ́ẹ̀ mọ́ mi ní fọ́ ọlọ́pàá lọ́wọ́ o. Ọmọ kékeré ni ẹ́. Máa lọ kó má dẹ̀sẹ̀ mọ́. Go and sin no more.
Ẹ ṣé.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde lórí fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi wo fídíò mi, ẹ máa bá mi share rẹ̀ lógúnlógún, kẹ́ ẹ máa bá mi pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ má jẹ́ ó dúró lọ́dọ̀ yín. Tẹ́ ẹ bá ti rí wò tán, ẹ yá fi ṣọwọ́ sọ̀wọ́n èèyàn yín o, kán bá tún lè rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde lórí fọ́nrán yìí o. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agidigbi Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o, nípa ìfẹ́ Elédùà, ire náà tún padà wá bá yín o.